Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you. And if you're new here, welcome. Thank you for being part of the family. Please don't forget to hit on the share button, likes, and subscribe. And don't forget to hit on that notification bell for more upcoming videos. And in the comment section, please no derogative comments. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye. Hello everyone, welcome to Toyeen.
Àlàkà àgbà tó bá ga yọba ọ̀ní àtẹ́gẹ́ ajíwọ̀ ẹ̀fọ́ ọ̀gùn lórí aládé gbogbo àbùtá ní ọdún bẹ́ẹ̀ kejì ọmọ àbùtá ní ọdún bẹ́ẹ̀ kejì ọmọ Oòduà, Oòduà, Oòduà àbẹ̀wọ̀n lórí aládé ọba òsìsì àrìn kílẹ̀ nù.
Lórí àbáta, ọba lórí ọba, ọba lórí ọba, káàbù òun kankan lò. Aláṣẹ akiri ìjà lọ. Yèyé, aláṣẹ òun gángan lò sà. Pánkó pí, ọmọ kú, ọmọ àrùn, ọmọ òfò, ọmọ àdábàlé, ọmọ àdábà òde, ikú tí pọmọ ránṣẹ́, kìnìún orí àbáta, ó gbé gbàdúrà ọ̀ràn sẹ́kùnrin ẹlẹ́kùnlé, ẹlẹ́kùnlé ọ̀bọ̀rọ̀ jẹ́ ọ̀bọ̀rọ̀ débẹ̀, bẹ́ẹ̀ ni ọ̀bọ̀rọ̀ ká kó lè bá àríjẹ́ ń bẹ̀ ni. Kábíyèsí o, ọ̀wọ́ adé, Ṣàngó Olúkòso, ọkọ̀ gàlùtú, ọkọ̀ àwà.